Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sọ̀run rẹ o, má jẹ́ kòlù, má jẹ́ kòló, ìtọ́ bá ń jẹ lálàdí ọ̀run ni kó o bá wọn jẹ o. Àwa fẹ́ ọ lónìí.
Elédùmarè fẹ́.
Àmọ́ Elédùmarè ó fẹ́ ọ jù bẹ́ẹ̀ lọ. Àgbékú ó lè dá mọ́ o. Àlùkò kú ó lè kó sùn o. Èyí ká ilé ẹ̀rí wó. Ẹyẹ ti lọ ìtẹ́dọ̀gbò òkú èrè o. Àwọn àjọ olúgbò ìwọ́jà rẹ̀ sà òkèrè ń tètè àsùntọ̀nà lẹ́kún oge. Ẹ wo, ọ̀rọ̀ méjì péré lèmi lè sọ lórí ọ̀rọ̀ Osmond. Ọjọ́ ó kù ọjọ́ 2 Osmond fẹ́ fayé lẹ̀. A wà ní location lájà, ìyẹn ní Olasco film. A bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti day one. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, Osmond relax, ó ń lóògùn, ó ń ṣe gbogbo ẹ̀. Ó ṣe gbọ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀, mo ti yá, ara mi ti yá. Gbogbo wa ní irọ́, farabalẹ̀, relax dáadáa. Fíìmù ò lọ, kò sígbà tá a bá dáṣọ tá a rí lẹ̀ fi wọ́. Nígbà tó pẹ́ tá a lọ sí location, Osmond dìde, mo ti gbádùn, mo ti gbádùn. Ló bá ní ó yá, kájọ máa lọ. Ló bá ní ká máa lọ, irọ́, ò lè lọ. Nìṣó nínú ibi tí wọ́n ní kó máa relax sí. Now, láti ìgbà yẹn, ara Osmond ò balẹ̀ wípé ah, kó o máa kàn jókòó, kó o máa bá ẹsẹ̀ bọ́. Àwa sọ fún pé farabalẹ̀, kó o lo gbogbo nǹkan tán ní kó o lò, láláì mọ̀ pé ó fẹ́ fara nù wá fún ìgbà gbẹ̀yìn ni. Nígbà tí gbogbo wa wà bẹ̀, olúkálùkù wa bá ṣe ń lọ ṣe, tó bá dalẹ̀, àlọ́ yọjú sí lọ́sítà ibi tó ti ń ṣètọ́jú ẹ̀, kò fún gbogbo wa lára akànjẹ́ àníyà.
Ó sọ wá sáfù.
Ọkàn àná ẹgbẹ́ ń dùn bọ̀, ẹgbẹ́ ti lọ. Ó máa mú gbogbo wa, á ní ẹ fà mí mọ́ra, ẹ wọ́ mi mọ́ra, ẹ gbé agbórílé gbogbo wa lẹ́yìn, láláì mọ̀ pé ìgbà ìgbẹ̀yìn ni. Léè tó túmọ̀ sí pé gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ṣayé eré, ẹ jẹ́ ká rí gbogbo nǹkan tó wà ní ayé pé kò sí nǹkan kan nínú ayé. A kàn ń rìn bí ẹni pé à ń rìnrìn àjò ni. Níbi tá a bá ti débi tá a lọ, òun la máa bọ́lẹ̀.
Ó ní o.
Ibẹ̀ ni ọjọ́ kú, ibẹ̀ ni Osmond dé lọ́jọ́ tòní.
Ló ti bọ́lẹ̀.
Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin tí ẹ jẹ́ alágbé wa sókè, tí ẹ jókòó, Tẹ jẹ́ bàbá fún wa, tẹ jẹ́ bọ̀dà fún wa, tẹ jẹ́ ìyá fún akínyín, torí pé kò sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí òṣèré tẹ́ kì í gba wájú pé irọ́ o, ojú ò gbọ́dọ̀ tì wá, ojú ò ní tì yín o.
Ẹ̀yin wa. Ẹ̀yin alátìlẹyìn wa. Ẹ̀yin tẹ́ ń jẹ́ káyé orí wa ká máa dá wa mọ̀.
Ojú ò ní tì yín o.
Ojú ò ní tẹ̀yìn náà.
Látòrí Alhaji Olasco film.
Akeem Balógun.
Mo bí Ọlọ́run.
Lórí ìdìde, lórí ìdìde.
Ẹ jẹ́ kí a tẹríba láti.
Fún gbogbo ènìyàn tó wà bí ẹbí àti ará àti ọ̀rẹ́ ènìyàn wa yìí, lórúkọ ti Jésù Olúwa, ẹ jọ̀ọ́ ẹ dáàbò bò wá. Ọkàn wa pọ̀ òrùrù ní tòótọ́, inú wa kò dùn, ṣùgbọ́n bí a bá ní ká fi gbogbo òní títí di ọ̀la ká máa sunkún, kò lè di arákùnrin wa, nítorí pé bí a ṣe fẹ́ tó, ẹ̀yin Ọlọ́run fẹ́ràn rẹ̀ jù wá lọ. Nítorí náà lẹ ṣe pè é sọ́kàn. Bíbélì tiẹ̀ sọ́tẹ̀ jẹ́ mọ̀, ó ní ẹ mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. A dúpẹ́ nítorí pé ẹ ti mú ènìyàn wa lọ nítorí kí ọjọ́ ibi kó tó dé. Nítorí náà à ń dúpẹ́ ní ọwọ́ yín. Àwa gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tá a kóra wa jọ pọ̀ lónìí, lórúkọ ti Jésù Olúwa, ẹ jọ̀ọ́ ẹ dáàbò bò wá. Ikú yìí, ẹ jọ̀ọ́ ẹ má ṣe ní àkúfà láàárín wa. A fẹ́ jẹ́ kí ẹ dáàbò bò wá, gbogbo ará àti ọ̀rẹ́ àti gbogbo ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ àti Olasco Films. A fi ènìyàn yìí náà a fi sí iwájú yín, nítorí pé gbogbo ará àti ọ̀rẹ́ wọ́n sọ akitiyan tí ènìyàn náà kó ní àkókò tó rí arákùnrin yìí. Wọ́n sọ ti owó àti ọrọ̀ àtọ́n gbogbo tí ó ná. Àwa gbàdúrà fún Ọlọ́run, a fẹ́ jẹ́ kẹ́ túbọ̀ bá wa bùkún rẹ̀, a fẹ́ jẹ́ kẹ́ bá wa rẹ̀ lẹ́kún. Lórúkọ ti Jésù Olúwa, jọ̀ọ́ ẹ bá wa gbàdúrà fún àti gbogbo àwọn ènìyàn tó jọ ń ṣiṣẹ́ papọ̀. Àmú owó sábẹ́ májẹ̀mú àdúrà yìí, lórúkọ ti Jésù Olúwa, jọ̀ọ́ ẹ bá wa súre fún wọn. Àtúwọ́ fi ọjọ́ ọ̀la lé yín lọ́wọ́ táwọn máa gbé arákùnrin wa lọ sí ìtẹ́ níbi táwọn ṣe gbé ṣe àké ẹyẹyẹ ìkẹyìn fún. Lórúkọ ti Jésù Olúwa, jọ̀ọ́ ẹ bá wa ra ọ̀la padà. Ohun tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.